Ǹjẹ́ mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. A kú ìlú yìí o, a kú bójú ọjọ́ ti rí. Ṣé síbi ilé wa ṣó ń dún kangókangó? Ṣé ṣẹ̀kẹ̀rẹ̀ ń fọ̀wọ̀yọ̀? Ṣé tò gbogbo ń tò? Ṣé dùndún ń dún? Ṣáwọn àlùjó ń yàdí bẹ̀m̀bẹ́? Ṣé bẹ̀bẹ̀ òpin? Tó bá rí bẹ́ẹ̀, ká máa dúpẹ́ oore. Mo kí yín, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ sì káàbọ̀ sí ìkànnì yìí níbi tí ó ti jẹ́ wípé àṣà àti ìṣe Yorùbá ń ló jẹ wá lógún tá a sì mú lọ́kùnkúndùn. Mo kí yín o, ẹ kú àmójúbà mi. Ǹjẹ́ ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tó wà láyé tí ò lórúkọ tiẹ̀. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojú kan koko má fọ́, ọkọ Láìdé, ojú kan koko dáná sunlé bàbá Àníkẹ́, èmi àdùbí anímọ̀ bí èṣù. Lónìí, lára àwọn ọ̀nà tí àwọn baba ńlá wa tí wọ́n ń gbà kàn síra wọn láyé àtijọ́ nígbà tí ọ̀làjú ò tíì dé, nígbà tóyìnbó ò tíì gbé fóònù dé, tí ò sì tíì sí pé à ń kọ lẹ́tà ránṣẹ́ síra ẹni, òun la tún ní ká bojú wò lórí ètò yìí lónìí. Àwọn baba wa Yorùbá, Ọlọ́run ọba òkè ó jogún làákàyè púpọ̀ fún wọn débi wípé gbogbo ohun tí òyìnbó padà wá kọ́ wa tá à ń lò lónìí ńlá àwọn bàbá wa ti jágbọ́n ọ̀nà kan tàbí ìmíì tí wọ́n ń lò tí wọ́n sì ń gbà láti ṣe lásìkò náà bí ò tiẹ̀ gúnrégé tó ti àsìkò yìí. Láyé àtijọ́, bí bàbá bó bá fẹ́ béèrè àlàáfíà ọmọ ẹ̀ tó wà lókèèrè, bó sì jẹ́ ọ̀rẹ́ kan ló ti rí ọ̀rẹ́ ẹ̀ tipẹ́ tó fẹ́ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yìí wípé báwo ni àlàáfíà ẹ̀ ṣe rí o, báwo ló sì ṣe ń ṣe sí nígbà míì. Ó lè jẹ́ olúawo ń ló fẹ́ béèrè àlàáfíà ọ̀kan lára àwọn ọmọ awo, tàbí ẹ̀gbọ́n kan tàbí àbúrò ló fẹ́ béèrè àlàáfíà ìbátan ẹ̀ wípé báwo ni, ṣàlàáfíà lẹ́wà o, ṣe ń rówó ná, ṣé ò sí wàhálà. Ó lọ́nà táwọn bàbá wa tí wọ́n ń gbé gbà láyé àtijọ́. Ẹ jẹ́ ká lo àpẹẹrẹ wípé bàbá kan ń ló ti gbúròó ọmọ ẹ̀ tó wà ní ilẹ̀ òkèèrè tipẹ́, tó sì fẹ́ béèrè lọ́wọ́ ọmọ náà wípé ṣé àlàáfíà ló wà, àti wípé ṣájé ń wọlé, ṣé ọ̀dá owó ò dáa. Ohun tí irú bàbá náà tí yóò ṣe ni wípé yóò fi akọ òkúta àti owó ẹyọ yóò fi ránṣẹ́ sí ọmọ ẹ̀ tó wà ní ọ̀nà jíjìn náà. Akọ òkúta tó wà nínú àrokò yìí túmọ̀ sí wípé ó ń sọ fún ọmọ ẹ̀ wípé ní tòun ní tòun o, àlàáfíà lòun wà o, kòkòkò lára ọ̀tá le, àìbókùn ẹyẹ lórí ìtẹ́ pírílólogójì, wípé àlàáfíà tó péye ló ń bá òun gbé. Owó ẹyọ tó wá wà nínú àrokò tí bàbá yìí fi ránṣẹ́ sí ọmọ ẹ̀ túmọ̀ sí wípé bí òun ṣe wà lálàáfíà bẹ́ẹ̀ náà ń lòun ń rówó ná, owó ń wọlé ní gbogbo ọ̀nà, òun sì wà lálàáfíà. Ìtumọ̀ àrokò tí bàbá yìí tó pa ránṣẹ́ sí ọmọ ẹ̀ nìyí. Ó ń fẹ́ fi béèrè lọ́wọ́ ọmọ náà wípé báwo lòun náà ti wà níbi tó wà lọ́hùn. Bí ó bá jẹ́ wípé àlàáfíà lọmọ náà wà lọ́hùn tóun náà sì ń rówó ná, òun náà ó fi òkúta, akọ òkúta yìí àti owó ẹyọ yìí yóò fi ránṣẹ́ sí bàbá ẹ̀ padà. Èyí túmọ̀ sí wípé bàbá mi o, bẹ́ẹ̀ ti wà lálàáfíà lọ́hùn tẹ́ ẹ sì ń rówó ná, bẹ́ẹ̀ lèmi náà wà lálàáfíà níbi mo wà yìí o, bẹ́ẹ̀ náà ni mò ń rówó ná. Àmọ́ o, bó bá fi jẹ́ wípé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí lápá ọ̀dọ̀ ibi tí ọmọ náà wà, ọmọ náà ò ní fi akọ òkúta àtowó ẹyọ ránṣẹ́ sílé, yóò fi awẹ́ obì àbàtà kan, odindi obì àbàtà, yóò gé sí méjì, yóò wá fi awẹ́ kan ránṣẹ́ sílé sí bàbá ẹ̀. Èyí túmọ̀ sí wípé àlàáfíà wà o, ṣùgbọ́n kò pọ̀ tó. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé òun ò rówó ná lọ́pọ̀ yanturu. Ìyẹn ní ìtumọ̀ awẹ́ obì àbàtà tí ọmọ yìí tó fi ránṣẹ́ padà sí bàbá ẹ̀, wípé gbogbo ẹ̀ ó ṣà ń lọ níwọ̀nba ìwọ̀nba, níwọ̀ntún ìwọ̀nsì. Nígbà míì sì nìyí, ó sì lè jẹ́ ọ̀rẹ́ kan ló fi ránṣẹ́ sí ọ̀rẹ́ ẹ̀ bẹ́ẹ̀, ó lè jẹ́ àbúrò tàbí ẹ̀gbọ́n kan ló fi ránṣẹ́ sí ọmọ ìyá ẹ̀, ó lè jẹ́ olórí ìletò kan ló fẹ́ béèrè àlàáfíà ọ̀kan lára àwọn ọmọ ìletò ẹ̀ tó ti rí tipẹ́, yóò fi ránṣẹ́ sí i. Bó sì jẹ́ olórí awo ló fẹ́ béèrè àlàáfíà ọ̀kan lára àwọn ọmọ awo èyí tí wọ́n ti ríra wọn tipẹ́, bẹ́ẹ̀ náà ni yóò fi ránṣẹ́ sí i. Bí ẹni tá a bá wá fi ránṣẹ́ sí, bó bá dá akọ òkúta Àti owó ẹyọ padà fúnni. Ohun tẹ́lẹ̀ túmọ̀ sí ni wípé bẹ́ẹ̀ ṣe wà lálàáfíà lọ́hùn tẹ́ ẹ sì ń rówó ná, àlàáfíà lèmi náà wà ń bí o, bẹ́ẹ̀ ni mò ń rówó ná. Ṣùgbọ́n bó bá fi jẹ́ awẹ́ obì àbàtà kan ń lonítọ̀hún ló fi ránṣẹ́, èyí túmọ̀ sí wípé gbogbo nǹkan ò lọ déédéé o. Kì í ṣe pé ó burúkú jù, ṣùgbọ́n àtàlàáfíà o àtowó kò tó bá a ti fẹ́. Èyí ni mo mú wá sí ìkànnì yìí lónìí wípé ká tún jọ kọ́ra wa lọ́gbọ́n, ká jọ dára wa lẹ́kọ̀ọ́, ká ba lè mọ̀ wípé kóyìnbó tó gbé oríṣiríṣi nǹkan tí wọ́n kọ́ wa lónìí dé, ń làwọn bàbá wa pàápàá ni wọ́n ti ń wá ọ̀nà kan tàbí òmíì láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn òyìnbó pàpà wá kọ́ wa. Àṣà àti ìṣe Yorùbá kò ní parun, Ọlọ́run ọba òkè yóò sì máa wà pẹ̀lú kó wa wa. Ẹ dákun o, ẹ bá wa share fídíò yìí káàkiri gbogbo social media handles tẹ́ ẹ bá ní, kẹ́ ẹ sì bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn group tẹ́ ẹ wà káàkiri orí social media, kó lè kárí ilé, kó kárí oko. Bẹ́ẹ̀ sì ṣe ń wò ó, ẹ máa bá wa subscribe tàbí kẹ́ ẹ follow wa níkànnì yìí, kọ́lọ́run kó ṣàánú fún wa. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láàbí ò ní ṣe yín, kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n koko má fọ́ ọkọ láìdé, ojúpọ́n koko dáná sunlé bàbá àníkẹ́, èmi àdùbí ànímọ̀ bí èṣù.